Wàrà fanahu mọ̀nkánà àlíyà.
Wàrà fana makana àlíyá.
Mi ta lọ́hùn bàbá yín ó ń kíjì pàwọ́ yá bọ́ọ̀bì. Wàrà fanahu mọ̀nkánà àlíyà.
Wàrà fana makana àlíyá.
Nǹkan ti ń sẹ̀mí yín. Wàrà fanahu mọ̀nkánà àlíyà.
Wàrà fana makana àlíyá.
Kórópọ̀ yín tí mo mú dání yìí ń tẹ̀ tẹ́ fi fọ́ ni. Wàrà fanahu mọ̀nkánà àlíyà.
Wàrà fana makana àlíyá.
Kábíyèsí Olódùmarè. Àwọn olóòta púpọ̀ láti sọ. Bàbá yín ó ń kíjì pa á. Bóyá táwọn bá ti sọ̀rọ̀, wọ́n máa ń gbàgbé ni. Wọ́n padà sọ̀rọ̀ pé Ìlọrin sílùú ṣẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n àwọn fúnra wọn ni wọ́n kọ́ ẹ̀yìn ọmọ ẹ̀yìn wọn lóògùn. Wọ́n ní ẹ̀wójú màálù, ẹ̀wéwé gbá, ẹ̀wéwé awo. Nígbà bá ti wá sa gbogbo ẹ̀ tán tí ògbóṣẹ́ ti pé tẹ̀ bá ti wá fẹ́ lò ó, ẹ wà máa sọ pé wàrà fana wùmọ̀ kánà àlíyà.
Ọba nù lànà ti Yorùbá, ọwọ́ àfi ti Yorùbá, ọwọ́ àfi kún àdúrà kó lè lágbára. Ọwọ́ abọ́sọ́jà, ọmọdù màlúù 16, ọmọbì gbàǹjà, obì àbàtà 16, àtàrẹ 16, orógbó 16, àmọ́kùn kankan wà fi kún. Nítorí àánú ìsìlámù ń ṣe mí, kí ni kẹyọ̀kan tó kù ń bẹ̀ náà, òun náà ni wọ́n ń pè ní àfòmá làpálàpá. Wọn a máa pè lọ́dọ̀ àwọn àgbàlagbà, wọn aláfò máa bòtú jẹ. Ọwọ́ àmú gbogbo òun owó tà ná láyé, ó tò sínú agbádá, ọwọ́ àtòrò ayé rẹ̀. Tó bá kó gbó kínní ìtòkò síbẹ̀, ó rówó àmẹ́ẹ̀kan ló rówó náà. Àmọ́ tó bá fẹ́ kó náà wọlé kan tó fẹ́ máa yọ bẹ́ẹ̀, ọbọ̀ bá ti mọ́jú màálùú kan, ó sì móbì kan, ó màtàrí kan, ó mọ̀rógbó kan, bó ṣe tóónù tí e tán, ọ wàá fi àfòmọ́ àbòtújẹ, ó fi bò ó lérí. Bọ̀bọ̀ wájú ó tán, ọ̀rọ̀ sínú gò, ọmọ wa fi wàrà fara màkánà àlíyá, ọmọ fi mú.
Wàrà fana wùmọ̀ kánà àlíyà.
Àwọn sẹ́wọ̀n ń rọtẹ̀ ẹjọ́ ń kóra yín káàkiri.
Àwọn tá à ń bá sọ̀rọ̀, ẹ̀yin tá à ń bá sọ̀rọ̀, onílàákàyè ni yín o. Wàrà fana wùmọ̀ kánà àlíyà. Kábíyèsí Olódùmarè. Ohun tá à ń sọ nìyí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè pé ọ̀rọ̀ tí ì sọ, ẹ̀yin fúnra yín lẹ ti para yín lẹ̀, lẹ ti sọ bí tí sọ̀rọ̀ sí. Èmi ìsáfà ó kíjì pàlà àfà oníkọ yín lóògùn. Bóyá gbàdó oníkíjì wa padà sọ̀rọ̀ tó sọ pé oníkìjà kíjì pa sọ wípé ìlú Ìlọrin èsì ìlú ẹlẹ́bọ. Oníkìjì pa fúnra ẹ̀ mọ̀ pé òun fúnra òun ẹlẹ́bọ lòun. Èmi ò lẹ́bí lẹ́yìn tí mo lè fi pẹ̀lẹ́ ẹlẹ́bọ. Fídíò yìí náà mo rí. Olórí mójú gbá kó mójú mọ́lù, kó wọ́n mẹ́wé gbá, kó wọ́n mẹ́wé àwo tí wọ́n bá fẹ́ lò ó. Ẹ̀yà báyìí, ẹ must be stupid o. Tẹ́ ẹ pé ẹ must be stupid. Nígbà tí kó gbogbo èròjà tán, ẹ ti kó gbogbo tẹ́fẹ́ lẹ́ kéwé, ẹ ti kó gbogbo ẹ̀. Ó tún sọ̀rọ̀ kan láyé yẹn, ó ní kójú mọ́ bá ti Islam kẹlẹ́ mọ́ léwé. Ẹ ti kójú bá ti Islam, ẹ gbúdọ̀ ló gbá, ẹ gbúdọ̀ láwó. Islam tó yú títì. Ibi tí wọ́n ti brought Muhammad, desert ni, kò sí wíńbẹ̀. Táyé pé wà ní desert ni, àbájọ pé Muhammad jáwé. But desert Muhammad wà fúnra ewé ò sí ń bẹ̀ náà. Àáfàá yín òun kíjì pa ó wá sọ wípé tẹ́ bá ti sògùn tán, ẹ ti kó wo èròjà oògùn táwọn àbáwá táyé pé àwọn àbá tiwa lónìí táyé fẹ́ lò ó wà pé wàrà àfárá mọ́ká àlìyà kò ní yẹ mọ́ká náà àti àlìyà àti wàràfà kò ní yẹ gbọ́n wà pọ̀ ẹ̀ ní sí oríire. Oògùn tó sọ yẹn, tó bá ti kó lè jẹ tuntun pé mọ́ fi wàràfà kankan sí lo, tí ó bá ti iṣẹ́ kòkòrò mi lọ́ máa lè wàrà nígbà kókò Yorùbá jọjọ tán tó kó tó wà lẹ iṣẹ́ yóò wá ṣe ní intervention Saudi Arabia nínú ṣe Muhammadu kojú mọ́lù jọ, ó kéré gbá, ó kéré àwùjọ. Ṣùgbọ́n èyí tí wọ́n bá sọ̀rọ̀ ẹ̀ ní láàkáì sagogungo. Ẹ̀yin tí wọ́n bá sọ̀rọ̀ táìpó rí yín pé ẹ̀yin ló yẹ kẹ́ ẹ̀bí lọ́wọ́ àfáyín pé a nígbà tá a kó ewé gbá, ewé àwo, ewé jágbá, ewé ìjógbó tá a wá papọ̀ mọ́jú ọ̀tún màálù tá a wá fẹ́ lò, àwa gbúdọ̀ rí wàràfà náà wù mọ́kànnà àlíyà ká tó lè lò. Tẹ́ kí wàràfà náà wù mọ́kànnà yẹn ni ìyá rẹ̀ kẹrẹfẹ́ lò, ẹ má wulẹ̀ léwé kankan mọ́ wàràfà. Ẹ dá wàràfà náà wù mọ́kànnà àlíyà lò. Ó tí mo sọ gbogbo àwọn.
Sẹ́lẹ̀yìn mùsùlùmí tẹ̀ ń tẹ́lẹ̀ àwọn kíní kan wèrè kan sítù, àwọn kíní kan pọ̀ jù tẹ̀ ń tẹ̀lé wọn yẹn, gbàgbé gbàtẹ́ kan torí bọ́ gbóni ìdí rẹ̀. Wọ́n ní ẹyin mùsùlùmí ò gbúdọ̀ ṣẹbọ, ẹ gbúdọ̀ jáwé, ẹ gbúdọ̀ ṣaàgùn. Tẹ́ bá jáwé, tẹ́ ẹ ṣẹbọ, tẹ́ ẹ ṣaàgùn, kìí Islam lẹ́ ń ṣe. Àwọn kan wọn ẹgbẹ́ fún yín ni pé tọ́wẹ́ Islam ṣe Islam, tọ́wẹ́ ṣẹbọ ṣẹbọ, ẹbọ ẹlẹ́bọ làwa, ẹbọ lèmi ìsìnkú mo fọlọ́ mo fẹ́ mi búra, ẹbọ ní ìsìnkú, ẹlẹ́bọ lèmi ń ṣoògùn kú ni, ń rúbọ kú ni, ẹlẹ́bọ lèmi. Ṣùgbọ́n ní Mẹ́ka àwọn èèyàn ṣàkíyèsí lánàá ni pé àwọn kíní kan sítù, kíní kan gún wà tẹ́ ń sọ pé ẹ aláwò lè mọ́ gbàlè ọmọ ìbọn kó mọ́ gbé kẹlẹ́ aláwò. Àwọn èèyàn ìdáyàn lóhùn o, irọ́ kan ti pa fún yín nìyẹn o. Àwọn kíní kan sítù, kíní kan wọ́n ìdáyàn lóhùn o. Àwọn àfáà ti ń dáyàn lóhùn, wọn ò sọ pé àwọn onítẹ̀yàn ni o, wọn lẹ́yìn ìdílógún o. Ẹbọ làwọn ẹbọ wọn fi dáyín lóhùn o. Àwọn òrètí ní kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn tí àwọn àfáà ti ń dáyàn lóhùn yìí, olórí ibú ọmọ ni wọn o. Àwọn àfáà ti ń dáyàn lóhùn, tẹ́gbẹ̀ wárápá lọ, tẹ́gbẹ̀ gírì lọ, tẹ́gbẹ̀ ẹ̀fọ́rí lọ, tẹ́gbẹ̀ gbá lọ, tẹ́gbẹ̀ táífọ̀dù lọ, tí wọ́n lọ já ewé ọ̀tún, ewé òsì kẹ́ papọ̀. Oníṣẹ̀ṣẹ̀ ni wọ́n, ewé Yorùbá wọn lò. Ṣùgbọ́n àwọn tó ní kẹ́ kúrò lọ́dọ̀ wọn, tẹ́ ẹ bá fi ogun táwọn àbá yẹn sọ, tẹ́ ẹ kúrò lọ́dọ̀ àwọn àfáà yìí, àwọn kíníkan sítù kẹ̀kẹ́ pọ̀jù wèrè kẹ́gùn wà, wọn ò lè tẹ́ sọ̀rọ̀ yín o, wọn ò lè wò kankan fún yín o. Tẹ́gbẹ́ sọ̀rọ̀ lọ́dọ̀ wọn, wọn kàn máa kéwù ní o, wọ́n máa ṣàròyé bí ọ̀pẹ́ rẹ̀ ní o.
Àsán ẹjọ́.
Àṣà ẹjọ́.
Àsán ẹjọ́ sá.
Àṣà àròyé. Wọn á fẹ́ lé yín kúrò ní ọ̀dọ̀ àáfà òun ṣẹ̀ṣẹ̀ kò ní sẹ́jà àáfà ìṣẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀. Ọba àtẹ̀yàn ni mọ̀mọ́dò tẹ̀yàn rí bó ọba àjàwé kò sí bóyá lẹ́sàtì mọ̀mọ́dò jáwé láyé mọ̀mọ́dò yìí kò jáwé rí. Ẹni tí ó jáwé ní ìwà gbò tí yóò sọ̀gùn ní mo ló ti rí gi, ní mo ló ti rí wé àná bí òmèrè wá o. Ṣùgbọ́n àwọn àáfàá tó wá jó níṣẹ̀ṣe yẹn, nǹkan kan náà ló ń da ọpọlọ tí wọ́n náà láàmú. Ní tó ń dọpọlọ wọn láàmú ní ẹ̀yìn ṣàlàyé ẹ̀ gbẹ̀yìn tẹ́ lọ́jọ́ lọ́gbọ́n. Ní tó ń dọpọlọ wọn láàmú ni wípé wọ́n sọ àwọn náà wọ́n sọ pé abéwé láyé ni, abáwé láyé, ayé ilẹ̀ Yorùbá kìsàwé ọmọ sáré sọ pé abéwé láyé ni, nílẹ̀ bàbá àbá ewé láyé ni. Mo gbà pé bọ́mọ Yorùbá abéwé láyé ni, ṣùgbọ́n táwa abéwé láyé, lílò rẹ̀ ńkọ́, ta ló mú wa? Kábíyèsí fa. Tá a béwé láyé, àbá lílò rẹ̀ láyé o. Àwọn tí ó sọ bẹ́ẹ̀ ṣe lò fún yín ní fa àwọn lọ sàn yìí olúbíkin ọ̀sán yìí bíkin, àwọn tí ó sọ lílò rẹ̀ fún yín nìyẹn. Tá a bá ewé láyé, sáà bá lílò rẹ̀ láyé ni mímú ẹ̀ka lórí sí nìyẹn. Òkè abéwé láyé, ìyá lọ́kọ̀ gbé bíi thousands jọ pé mọ́gún pọ̀ kó wá sọ kó wọ́n fún ẹ wá sọ tí yóò ṣe fún mi àbí tí wàá ìyá déwé Akíntọ́lá ọ̀sẹ̀ pọ̀jù, ewé bòmúbòmú, ewé làpálàpá, ewé àjẹ́ òbàlẹ̀, wá jágbe ẹ̀ pọ̀. Tó bá jágbe ẹ̀ pọ̀ tán, kó wá gun pọ̀, wá gbé fún mi. Iṣẹ́ wo ló fẹ́ kéwé yóò ṣe fún mi? Apá abaláyé bó ṣe ká mọ sẹnu, bó ṣe ká sẹ mọ sẹnu, ó yẹ ká máa já gbé papọ̀ ni, ká máa gbé fún ìtọ́ba níṣòro. Ṣùgbọ́n abaláyé ni. Ṣùgbọ́n àwọn kan, àwọn tó bá sọ bá ṣe lò ó, wàá gbà fún wọn. Àwọn rúmọ́lẹ̀, àwọn ló sọ bá ṣe dúró wíta abaláyé, kìí ṣe bàbẹ̀, kìí ṣe bàbá yín, kìí ṣẹ̀ṣẹ̀ àwòjì ló wà sọ bá ṣe dúró wíta abaláyé. Èyí tá fi máa kọ̀ dẹ́mu ṣẹṣẹ nìyẹn pé àbáláyé lewé tá a bá wé láyé, sáwọn ṣé ewé tá a bá láyé, ọ̀nà tá a gbà lò tí ó gbà wúlò fún wa, àwọn kan ló ṣàlàyé fún wa. Tó bá ti wá lè mọ fẹnu bọ àwọn tí ó ṣàlàyé fún wa jẹ́, tó yẹ pé àwọn àbá wíyín bàbá òfò ni, ẹlẹ́bọ ni wọ́n, ayépọ̀ ọ̀gán lọmọ òfò gbọ̀ngàn ni èsè rẹ̀ èsè rẹ̀ rẹ̀ ìwọ gan lọmọ olórí ibú fẹmọ kó ẹ̀rẹ̀ báwọn àbá tó bí lọ́mọ. Tẹ̀ tó wá bí láyé ò bàbá òṣèlú láyé èyí nǹkan. Mo ti wá rí ọ̀rẹ́ mi kan náà, Labib Labib.
Allah.
Ògùn dáa, àlẹ́bí ní aṣọ ògùn.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀sìn gbẹ́rẹ́ ẹ̀dùn ká ẹ bá tẹ̀ ẹ kú lọ́ka.